Àwọn wo ni wọ́n wà lẹ́yìn pé wọ́n ṣàfẹ́ ti bàbá láti sáré ṣàjọba láì fẹ́ fún wọn láàyè kí wọ́n tọ́jú ara wọn? Àbí n tó fi sọ ni pé tí wọn bá fi lè jọba lẹ́yìn iye ọjọ́ báyìí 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 o, a jẹ́ pé wàhálà ti wà? Tó ra gbọ́ níròyìn pé wọ́n ní tí ọjọ́ 21 ọjọ́ ọ̀dárò tó bá fi lè pé tí wọ́n sì gbégbèsè lórí pé ta lọ́kàn tí ó jọba, pé kò ṣẹlẹ̀ rí n'Ìbàdàn.
Kò sí òfin tó sọ bẹ́ẹ̀, because wọ́n sọ pé àwọn kan ní 21 days, àwọn kan ní 30 days. Ṣùgbọ́n tí àbárọ̀bà yàn tá àti rẹ̀ ń tá yàn tí ò tí ì ṣe sáyé ọ̀parẹ́, kí ló fi wí pé what is the consequences, what is the proviso? There is no proviso anywhere pé tẹ́ ẹ̀ bá yọba 21 days o, ẹ̀ lè yọba mọ́gbàdàn láéláé o. Tẹ́ ẹ̀ bá yọba 21 days o, ẹ ní ìdíje kankan o, àbẹ̀yẹ ọ̀parẹ́ o, kò sí tó sọ.
Ẹ lè sọ pé ń gbọ́ pé Ọ̀tún Balógun sọ pé àyà ń já, àbí lọ́yà ń já, olóòrùn ní anxiety nípa ìlera wọn. Ṣùgbọ́n Òsì Balógun sọ pé òun rí wọn, wọn náà dẹ̀ rí wọn lórí fọ́nrán fídíò àrí wọn tí wọ́n jókòó, tí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀. So ó lóun rí wọn, ó ní ara wọn lè kókókó. Táwọn ní ká gbàgbọ́ sọ́ọ̀tún ní ká gbàgbọ́ ní àbòsí àbòsí.
Náà àwa lọ́balọ́ba a ní process, a lè ti jọba under the law. Àwa ká jọba fúnra wọn fún àjọba ni.
Olúbàdàn yìí sọmọ 30 ọdún, kì í sọmọ 50 ọdún. Kódà ó ti ju ọmọ 100 ọdún lọ. Ẹ lè sọ pé kára rẹ sí pátákán bíi ọmọ 20 ọdún.
Kò tíjà láàrin wa bí ti wò ó mọ. Ọba tá a jẹ, gómìnà ló fi wá jẹ, Olúbàdàn ló recommend wa kó tó fi wá jẹ. So tíjà bá wà àtọ ẹjọ́ olópẹjọ́ court fún seven prayers pé Olúbàdàn ò lágbára àti recommend wa, kò ní ká fi jẹ, pé gómìnà fúnra rẹ̀ gbọ́dọ̀ kò lágbára àti fi wá jẹ, pé tí wọ́n lè fi wá jẹ, kó kí court declare null and void, káwa máa lọ ilé wa àti gbogbo wa ká máa lọ, pé òun ọ̀gbà lọ́ba, pé òun nìkan lọ́ba tọ́ sí, ọba alọ́dẹ Olúbàdàn nìkan ló lè fẹ́ jẹ. Jẹ́ àfọ tábàdébẹ̀ àwọn náà dé ibẹ̀ kọ́ wọn pé tó bá yẹ pé yẹn ló dúró fún àti ẹ̀mí mú ọ.
Àdúrà rẹ̀ náà ni kóun náà dolúbàdàn, àbí? Ṣùgbọ́n Ọlọ́run ní máa fọ bàbá lọ jẹ. Arọ́pọ̀lọpọ̀ ẹni tó di ọ̀tún Olúbàdàn, arọ́pọ̀lọpọ̀ ẹni tó di balógun, arọ́pọ̀lọpọ̀ ẹni tí ò tí ì débẹ̀ tí wọ́n kú sọ́nà bí èéfín. Bí Ọlọ́run bá káyọ̀ kún pé yóò jọba, yóò jẹ́ náà ni.
Yorùbá Gidi TV.
Olóyè Rashidi Ládọjà tó wá pè padà pé ọba Ajíbọ́lá, mo gbọ́ pé àwọn èèyàn ń pe meeting, wọ́n fi lọ́ ṣẹlẹ̀ sí meeting tí ó ń pè. Mo ní méjèèjì lèmi ó attend. Máa attend ti àwọn lọ́balọ́ba tó jẹ́ àwọn èèyàn mi, ní sì attend ti wọ́n chief olóyè high chief Rasheed Ládọjà gẹ́gẹ́ bí the most senior chief. I will attend. I broke even. So, and that is it. Unfortunately, nígbà tá a dé meeting lọ́balọ́ba, event change pé ẹnìkan kan ò ní lọ torí ọba kò lè bá jòyè jókòó, àti pé òfin ti change. Cap 28 yẹn ó ti mú èpò wa gẹ́gẹ́ bí kingmakers. So mo dẹ̀ wá pè mí pé wọ́n ti ẹ̀ pè mí ní, wọ́n pè mí pé ibi tó ń gbọ́ ọ̀rọ̀ yẹn. Mo ní wọ́n wá ní pé mo ti decide. Mo ní nǹkan mo decide o. Mo ní it was joint decision pé meeting tó pè, it was too hasty and premature, pé kí ló ń ká wa lójú, olóyè àgbà, kí ló ń ká wa lójú? Ọba tó kú pẹ́sẹ̀, ọba Lékan Balógun, ó kú kò tí ì pé 8 days. Kí là ń kájú fún? Òkú ò tí ì wọlé, ṣó ṣẹ̀ wá ni? Ọba Lékan Balógun ọ̀ṣẹ̀ wá náà. Ká sọ pé ọlọ́ba mú o, ẹ tètè bá mú ẹ láti wà ní ìjẹ́ o. So I don't think it's, I think it's very hasty and premature bí a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí awuyewuye ní àwọn ọ̀rọ̀ Ìbàdàn, awuyewuye a kì í fa awuyewuye kù nìbàdàn, awuyewuye awuyewuye sì bẹ̀rẹ̀ ni pé wọ́n ti yọ Ládọjà, wọ́n gbé ẹdìbò orí ẹ̀ kankan, kò sẹ́ni tó yẹ ẹnì kankan. Tá à ń sọ pé láàwa lọ́balọ́ba a ní process, a lè ti jọba under the law. Àwa ká jọba fúnra wọn fún àjọba ni, gómìnà àtọba àná ló fún àjọba. So àwọn àgbààgbà wedding wọ́n ń wá, president general CCI, Ó jẹ́ wà bíjọ́ yẹn, àwọn oníwèrè pé wọ́n ní wọ́n grant interview. I said I won't grant interview. So kí Ìbàdàn tó rò là ń fẹ́. So wọ́n bọ̀ wá pè pé àfẹ́ kí Ìbàdàn break fún wọn parí ìjà. Mo ní àbá aládùjà ìjà wo ló wà láàrin wa? Àwa lọ́ba lọ́ba kò sí ìjà láàrin wa bí ti wò ó mọ. Ọba tá a jẹ, gómìnà ló fi wá jẹ, Olúbàdàn ló recommend wa kó tó fi wá jẹ. So tíjà bá wà àtọ ẹjọ́ olópẹjọ́ court fún seven prayers pé Olúbàdàn ò lágbára àti ìrántí pọ́ǹtì wa kò gbà fi jẹ́, pé gómìnà fúnra rẹ̀ gbọ́dọ̀ kò lágbára àti fi wá jẹ́, pé tí wọ́n lè fi wá jẹ́ kó kí court declare null and void, káwa máa lọ ilé wa àti owó wa ká máa lọ, pé òun ọ̀gbà lọ́ba, pé òun nìkan lọ́ba tọ́ sí ọba alọ́dẹ. Olúbàdàn nìkan ló dẹ̀ fẹ́ jẹ díàfọ́ tábàdé àwọn náà dé ìbẹ́ wọn pé tó bá yẹ pé yẹn ló dúró fún àti ẹ̀mí mú ọ torí o ní that's not the Olúbàdàn council nìkan, whatever position you are, it has to be unanimous. Mo rò pé yẹn ló mú tó fi ń lé sáré lé àwọn bàbá káàkiri àti Olúbàdàn àti àwọn CCI. So wọ́n àwọn dẹ̀ ní wọ́n fẹ́ break, wọ́n fẹ́ parí ìjà. Wọ́n ní kò síjà láàrin wa. Wọ́n láwọn fẹ́ kí ọ̀rọ̀ ẹjọ́ kó court, ó withdraw. Wọ́n bá fẹ́ withdraw court, ó withdraw ẹjọ́ court. Pẹ̀lú bá fẹ́ withdraw ẹjọ́, àwa kọ́ lájòkó tá a mọ̀ sọ. Ó máa àwa ò tí file defence. The court has start right, ó sì ń amend the claim ẹ̀ lọ́wọ́ ni. So we cannot go and sit down ká tán settle pẹ̀lú ẹ̀. Tá a bá tẹ̀ fẹ́ parí ìjà, tí ó yọ gómìnà lẹ̀ ni, àbí lọ́ọ̀yà ọba àná tó gbẹ́sẹ̀ tó yọ ọ́ lẹ̀ ni? So kò yọ ọ́ lẹ̀. We cannot do things like that. Ẹ jẹ́ ká pro due process. Wọ́n ní à òfin sọ yìí pé wọ́n gbọ́dọ̀ yan ọba 30 days. Wọ́n ní tá a bá yan ọba 30 days, ṣáyé parẹ́ ni? Sómi pé tá a bá yan ọba lù tá a ti rẹ̀ tá a yàn ẹ tá a ti yàn tí ò ti bá a sọ̀rọ̀, kò tí ì bàrà àlù sọ̀rọ̀, kò tí ì sọ pé òun rèé o, òun dé, èmi ní gbákejì ẹ̀, lieutenant ẹ̀ ọ̀tún bẹ̀, kò tí ì pẹ̀lú ọ̀tún mi, mo ti dé o, sọ fáwọn èèyàn rẹ o, nígbà wo lẹ́rìí mi o. So tá a bá tí rẹ̀ ń dáyàn, ṣé ayé ọ̀parẹ́? Òfin wo ló sọ pé a lè yan ọba mọ́ láéláé Ìbàdàn? Of course, iṣẹ́ ń lọ, iṣẹ́ Olúbàdàn ń lọ. Olúbàdàn council ṣe gbogbo alájẹ́ alága local government kọ̀ọ̀kan. Problem tó wà ń lu àṣẹ sọ́ọ̀fẹ̀ ní local government wa. So Olúbàdàn ṣe function. So tá a bá dẹ̀ tá pẹ́lú kọ̀ kàkà á gba sí meeting láàrin àwọn abẹ́ sọ. So what is the need for worry? What are you talking at? Bí ó ṣe jẹ́ nu. Nígbà wọn dẹ̀ wá ń pé wọ́n wà pé meeting, wọ́n gbé meeting kọ́ wọ́n àti fọwọ́ sí, èmi ò máa ń pẹ́ o. Meeting tí wọ́n pè ní bàbá àbọ̀dé àmọ́ náà, mo sọ máì mi fún wọn pé èmi ò lè sit on illegality. I cannot be a fool to a party to a fool. So I'm not going to sit like that. Tí ẹ bá fẹ́ ṣe ẹ fún bàbá, bàbá tẹ́ a ní bàbá àmọ́ bàbá ló kàn wọ́n sì ló dí òfò ẹ fún láyè kọ́ àyè káyè kàlàfíà tó ọba tó máa jẹ òun máa jẹ chairman Ọ̀yọ́ Council of Ọba, yóò máa bá àwọn ọba ẹgbẹ́ ẹ̀ sọ̀rọ̀, àwọn ọmọ òde pa tó máa ṣe ẹjọ́ tí ẹ sọ̀rọ̀ kára ẹ̀ lé díẹ̀ nílẹ̀ nǹkan lójú fún. Ìdí abájọ nìyẹn o. Kò sí wàhálà, kò síjà láàrin wa. Àwọn kan sọ pé ó ti yá jù, kí ni wọ́n kánjú fún? Kí ni wọ́n fẹ́ gbà ń díẹ̀? Why don't you give him time to be able to speak for himself? Ní ẹ lọ kí sìn ẹ̀yin ẹ lọ ẹ lọ ẹ lọ interview wọn, ẹ lọ fúnra ẹ bẹ́ẹ̀ bá yín sọ̀rọ̀. Nígbà ilé kan balógun wọn ṣàwámọ̀ kó ó juwọ́ sí gbogbo wa, ó ní wọ́n lóun fọ́ lójú, ṣó ń fọ́ lójú, wọ́n létí òun di, ṣó ń di létí, ṣòun ni ó ṣé mi lálàáfíà.
Pẹ̀lú mo rò pé wọ́n ti gbé bàbá Owólabí Ọlákùlẹ́hìn náà bóde nínú fídíò tó jáde lọ́sẹ̀ tó kọjá yìí, tí wọ́n sì ṣàfihàn wọn níbi tí wọ́n ti jókòó tí wọ́n ti ń gbàlejò àwọn ará àwọn lọ́balọ́ba Ìbàdàn.
Rárá, Wọ́n gẹ̀rẹ́ bàbá síbẹ̀ ni. Bàbá ò tí ì lókun tó yẹ, kò tí ì dáyàn mọ́. Bàbá ò dẹ́nu kankan mọ́. Ẹ wo fídíò, ẹ bá wo fífọ́nrán yẹn dáadáa, níbo ni bàbá ti sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀ sí? Àwọn tó jókòó náà, wọn ò sọ nǹkan kan, wọ́n kàn jókòó, wọn lọ kí bàbá ni. That is visit. Wọ́n represent, wọ́n gbà wọ́n pé olórí wa ni. Wọ́n lọ kí mi náà, wọ́n dẹ̀ sọ fún wọn tó lọ. Mo ní mi ò tí ì lọ tí bàbá ò tí ì pè mí. So nothing. I wish the best for Ìbàdàn. Ẹ jẹ́ ká ṣe nǹkan létòlétò. So táwa ń sọ nìyẹn. Sọ̀rọ̀ mi sìn.
Sà, kábíyèsí sà, a gbọ́ wípé wọ́n ní láti ìjọ Jímọ̀ tó lọ tí àwọn ọba mẹ́rin tí wọ́n lọ sójú yín, wọ́n lọ sójú Olúbàdàn Council lọ́dọ̀ bàbá wa Olúbàdàn designate, bàbá ọba Owólabí Lákùlẹ́hìn, tí wọ́n láti jọ Friday yẹn pé kò sẹ́ni tó tún sì fi ojú kàn wọ́n, pé and then níjọ́ Saturday wọ́n tún ti gbé wọn lọ padà sí ilé ìwòsàn.
Council.
Ṣé tòótọ́ ni àbí?
Bẹ́ẹ̀ ni. Òótọ́ ni, kò yẹ tó fojú kàn wọ́n.
Gbogbo àwọn tó lọ bẹ̀ àti lọ́ọ̀yà gbogbo wọn lọ bẹ̀, wọ́n láwọn ò rí bàbá. Nítorí kí lẹ́sẹ̀ máa fẹ́ ṣe nomination? Ọ̀rọ̀ nomination kò ló kan èkó tí ìkan yẹn fún àbáyé láyè kó gbádùn ara rẹ̀ kálàáfíà tó.
Àwọn wo ni wọ́n wà lẹ́yìn pé wọ́n ṣàfẹ́ ti bàbá láti sáré ṣàjọba láì fẹ́ fún wọn láàyè kí wọ́n tọ́jú ara wọn? Àbí n tó fi sọ ni pé tí wọn bá fi lè jọba lẹ́yìn iye ọjọ́ báyìí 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 o, a jẹ́ pé wàhálà ti wà. Tó ra gbọ́ níròyìn pé wọ́n ní tí ọjọ́ 21 ọjọ́ ọ̀dárò tó bá fi lè pé tí wọ́n sì gbégbèsè lórí pé ta lọ́kàn tí ó jọba, pé kò ṣẹlẹ̀ rí n'Ìbàdàn.
Kò sí òfin tó sọ bẹ́ẹ̀, because wọ́n sọ pé àwọn kan ní 21 days, àwọn kan ní 30 days. Ṣùgbọ́n tí àbárọ̀bà yàn tá àti rẹ̀ ń tá yàn tí ò tí ì ṣe sáyé ọ̀parẹ́, kí ló fi wí pé what is the consequences, what is the proviso? There is no proviso anywhere pé tẹ́ ẹ̀ bá yọba 21 days o, ẹ̀ lè yọba mọ́bàdàn láéláé o. Tẹ́ ẹ̀ bá yọba 21 days o, ẹ ní díje kankan o, àbẹ́yẹ ọ̀parẹ́ o. Kò sí tó sọ. Governor ni ó ní say, ó ní custodian of law, ó ní chief executive of the state. Ní tó bá jẹ mọ́ òfin báwọn ni ó sọ tó àwọn ìgbìmọ̀ rẹ̀. Kò sí tó jẹ bẹ́ẹ̀. Nínú wọn kánjú fún aṣọ fún ẹbí sọ fún bíbá ẹ̀ wá bá mi, mo ní kò sí tó jọ. Why are you rushing this man? Ọ̀rà ojú ò tí ì gbádùn sí báwo wọ́n ṣe fẹ́ ṣe. Ó ní wo ètò tí wọ́n ṣe, wọ́n ṣètò ìpẹ̀bí nìkan kan níbo wọ́n ti fẹ́ sí bàbá. Bàbá tó dé ọjọ́ kan náà, gbogbo ò tí ì rí, ẹ̀rá ló ò tí ì rí. Nígbà ilé bàbá lóògùn ẹ̀rí abẹ́ẹ̀rí mo ilẹ̀ rí náà ní màkó. Àìmọye ìgbà tá a jọ jókòó, tá a jọ sọ̀rọ̀, kì í ṣe bí jọ́ kàn á sọ̀rọ̀ lẹ́yìn kan nìkan dé, ẹ wá ìjọba ẹ máa ṣe. It's not right, it's not right.
Kábíyèsí.
Yes.
Nígbà tẹ kọ́ ń bá wa sọ̀rọ̀, ẹ ní meeting tí wọ́n ṣe nílé bàbá wa, bàbá Bọ̀dé Àmọ̀ó lánàá, pé ẹ ní ẹ fọwọ́ sí pé Part of
Mi ò lọ rárá. Mi ò lọ, mi ò lọ. Ajíbádé ò lọ, àwọn míì náà ò lọ, Ajíbádé lọ, àwọn náà mọ̀ bó ṣe yé wọn mọ́ nìyẹn.
Wọ́n ní nínú àwọn nínú pé èèyàn méjì péré ẹ̀yẹ ìpínlẹ̀ wa pẹ́yìn àti kábíyèsí Hamidu, ọba Hamidu Ajíbádé, pẹ́yìn méjì nìkan lè wà.
Ajíbádé.
Because we believe the wọ́n fún àbáláyè kó gbádùn ẹni tá àkéwì fún lójúlójú ló ń wo ni.
So meeting tó ń ṣe lánàá yẹn.
Àwọn ò lọ. We are not part of that meeting and I'm not going to be any meeting. Mi ì ní lọ meeting kankan ọ̀tí tí gómìnà bá sọ̀rọ̀ sí. Gómìnà lágbára àti yan physician, medical practitioner pẹ̀lú wọn lọ wo bàbá àyè tó wà kó tó máa ṣe nǹkan kan. Ṣé àwa yan ayanọba ló kù àbí àwa ṣe meeting ló kù, à ń parí ìjà ló kù? The governor's power, governor has a
Ìlera ló èmi ṣe dókítà. N tó wà ń bẹ̀ ni pé ẹ lè sọ pé ń gbọ́ pé Ọ̀tún Balógun sọ pé àyà ń já, àbí lọ́yà ń já, olóòrùn ní anxiety nípa ìlera wọn. Ṣùgbọ́n Òsì Balógun sọ pé òun rí wọn, wọn náà dẹ̀ rí wọn lórí fọ́nrán fídíò àrí wọn tí wọ́n jókòó, tí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀. So ó lóun rí wọn, ó ní ara wọn lè kan kókó. Táwọn ní ká gbàgbọ́ sọ́ọ̀tún ní ká gbàgbọ́ ní àbòsí àbòsí. Ìdí ẹ̀ nígbà tá a fi sọ pé ẹ̀gbọ́n náà méjèèjì dẹ̀ ṣe dókítà, èmi ṣe dókítà. So mo gbà pé pẹ̀lú ògo Ọlọ́run, ara gómìnà, ara Olúbàdàn kò sí nǹkan tó mú. Olúbàdàn ṣe ọmọ 30 ọdún, ẹ jọ̀ọ́. Olúbàdàn ṣe ọmọ 30 ọdún, kì í ṣe ọmọ 50 ọdún. Kódà ó ti ju ọmọ 80 ọdún lọ. Ẹ lè sọ pé kára rẹ sí pátákán bíi ọmọ 20 ọdún. Bó ní sáré lọ. Mọ̀kànmọ́kàn sí lóye kàn. Nígbà tí a bá dé mọ́tò mi náà tó bá ń ṣe tí ó bá lè rìn dáadáa, máa ní arúgbó náà sọgẹrí. Bẹ́ẹ̀ náà ni Olúbàdàn náà sọgẹrí. Gbàdó ẹsẹ̀ náà kó sójà ni. Wọn àdẹ̀ ní mọ́ ọmọ 80 ọdún lé díẹ̀ lọ sí sójà. Tí ó bá agbára rẹ̀ bá dẹ̀ lẹ́gẹ̀ẹ́ kankan, kò ní lọ sí sójà ńgbà náà. So ẹ jẹ́ ká gbàgbé yín pé ara Olúbàdàn ò yá. Nígbà pé ara Olúbàdàn yá nínú ọba ọjọ́ orí rẹ̀. Iṣẹ́ mi pé Olúbàdàn tó máa jẹ ibà yìí, 1983 ló ti bẹ̀rẹ̀ sí gun àkàsọ̀ yẹn. Gbogbo ẹni tó bá bẹ̀rẹ̀ láti jagun, àdúrà rẹ̀ náà ni kóun náà dolúbàdàn, àbí? Ṣùgbọ́n Ọlọ́run ní máa fọ bàbá náà jẹ. Alọ́pọ̀lọpọ̀ ẹni tó di ọ̀tún Olúbàdàn, alọ́pọ̀lọpọ̀ ẹni tó di balógun, alọ́pọ̀lọpọ̀ ẹni tí ò tí ì débẹ̀ tí wọ́n kú sọ́nà bí èéfín. Ṣùgbọ́n tí Ọlọ́run bá káyàn pé, Ọlọ́run bá káyàn kún pé yóò jọba, yóò jẹ́ náà ni. So opinion Ọ̀tún Balógun nu ló ń ṣe opinion gbogbo aráàlú. Kí ló ní mo ṣe? Wọ́n ní mo pè pàdé. Òfin sọ pé a gbọ́dọ̀ yan tó máa jọba láàrin 30 ọjọ́. Òfin dẹ̀ sọ pé tá a bá yàn tán, á tún fi ránṣẹ́ sí gómìnà láti fún wa consent, láti fún wa consent òfin pé láti bá wa yàn ọ́, àwa láyàn ọ́, láti bá a tún tẹ̀lé pé mo fọwọ́ sí i. Tí ó bá dẹ̀ fọwọ́ sí i, yóò dá padà fún wa pé ẹ lọ mẹ́lòmíì wá. Kò sí pé yóò yàn mí, kò sí pé yóò yàn mí fún wa. So kò sí wàhálà ń bẹ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, opinion rẹ̀ nu, opinion tó sọ bẹ́ẹ̀ nù, kò ń ṣe pé opinion gbogbo aráyé.
Nǹkan tí wọ́n gbìyànjú láti sọ ni wípé ẹni tó yẹ kí ó jẹ́ Olúbàdàn, ara wọn ń ṣe òjòjò, wípé ó yẹ kẹ́ ẹ fún wọn ní àsìkò díẹ̀ láti jẹ́ kí ara le koko sí i ní nǹkan tí àwọn ń try láti sọ.
Ṣé dókítà ni? Àbí ṣé dókítà ni? Lọ́ọ̀yà mọ̀ mọ̀ sí. Ṣé báwo ni ó ṣe fẹ́ kí ara ó le tó? Ṣé ara ọmọ ní 20 ọdún àti ẹni tó fẹ́ tó, ẹni tó ti kọjá 80 ọdún, ṣé bákan náà lára wọn ṣe le? Lọ́dọ̀ mi o, mi ò rò pé ó tí ì sọ nǹkan tí ó wà lọ́kàn rẹ̀ tán pátápátá. Bóyá rò pé nítorí pé ó gbà pé láìní àwọn lọ́kàn. Bóyá rò pé bí ṣe mọ̀ pé ẹnìkan sọ tẹ́tẹ́lẹ̀ pé bí kódà bí bàbá Lápẹ̀lẹ́yìn ọ̀bá jẹ, kò tí ì kan Ládọjà, àbí ẹ̀kọ́? Kò tí ì kan Ládọjà, àmọ́ bẹ́ẹ̀ ọ̀tún láìní Ládọjà wà, Balógun láìní làwọn wà. Tó ń sìn bí bóyá nǹkan tán rò, bóyá àdúrà tí wọ́n ń gbà ní pé kó Lákùlẹ́yìn má jẹ. Wípé tá a bá gbé kúrò lórí Lákùlẹ́yìn, orí ọ̀tún Balógun ló ń lọ. Bóyá ó fẹ́ máa roko sọ́dọ̀ ara rẹ̀ ni. Bóyá àdúrà tó ń gbà ní kó máa roko sọ́dọ̀ ara rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ, Ọlọ́run ní máa fọba jẹ. Ọjọ́ orí sílẹ̀ kọ́ lọ́ba ń bàdàn. Bàbá Sànkẹ́ nígbà tó máa jọba, àmọ́ ọjọ́ orí rẹ̀, ṣùgbọ́n ó dàgbà dáadáa. Ó dàgbà nígbà kò tẹ̀ ní jọba lè pàápàá, bó bá dọ̀bálẹ̀ wọn gbé dìde ni. Ó dẹ̀ lọ ọdún 11 lórí oyè. Bàbá lánàá, àmọ́jọ́ orí sí wọn. Wọ́n jọba ńgbà wọn wà ní 94. Wọ́n dẹ̀ kú mọ́ àwọn tìrì ọdún 9. Tó dá sọ pé ẹnìkan dàgbà, ẹnìkan ò dàgbà. A dẹ̀ rí, ó dẹ̀ wà ní ìtàn pé bàbá wa kò bí wú. Ọmọ 70 ọdún lé ó dín 4 ni wọ́n, ọdún 76, 76 ni wọ́n. 66, ọmọ ọdún 66 ni wọ́n. Wọ́n sì lóṣù 6 lórí oyè. Ẹ̀mí wa lọ́wọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ló sì máa fọ bàbá náà jẹ. Tọ́lọ́run bá ní èèyàn jọba, yóò jẹ náà, nítorí Ọlọ́run bá dẹ̀ ní kò ní jẹ́, kò ní jẹ́. Ẹ wo Kúyì àti Omíyalé. Gbogbo wa náà la sáwà láyé ńgbà náà, kò tí ì pẹ́. Ìkan ọ̀tún Olúbàdàn, ìkan Balógun. Náà ló kọ́ àwọn méjì kúrò lásìkò láàrin ọ̀sẹ̀ kan náà. Ẹ má jẹ́ ká ṣe ìjòjò lórí pé ẹnìkan sọ báyìí. Ohun tó wù ló sọ, ohun tó dẹ̀ rí ló, ohun tó lóun rí ló sọ. Àwa yòókù lè má rí bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bó ṣe yé wa mọ̀ nípa ìlànà ọba Olúbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó bá dàgbà jù nínú àkàsọ̀ Olúbàdàn, yàtọ̀ sí ẹni tó fẹ́ jẹ Olúbàdàn, òun ló lẹ́tọ̀ọ́ sí láti pe ìpàdé.
Bẹ́ẹ̀ni.
Láti lè yan ọba tuntun.
Ó ti pè pàdé.
Ẹ dẹ̀ ti pe ìkan náà wá, wọ́n ní torí pé ẹ jọba lẹ́nu sọ sí.
No.
Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ fún Tí ò jọba láti jẹ ọba sípàdé.
N tí wọ́n sọ fún ọ, n tí wọ́n sọ ni pé sọ gbọ́ Gẹ̀ẹ́sì.
Yorùbá ní kẹ́ ẹ sọ.
Mo fẹ́ torí pé ẹni tó sọ̀rọ̀ náà ni Ọ̀tún Balógun o. Ó ní nígbà tí mo ní kí ló ṣe Yorùbá sípàdé o, ó lóun rò pé it's too hasty. Ó ní yes, it was a joint decision that the meeting slated is hasty and premature. So n tí wọ́n kọ́ láti sọ kò ṣe pé
Wọ́n ní ó ti yá ju pé kò tí ì tásìkò bẹ́ẹ̀ jẹ́.
Wọ́n ló ti yá jù, kò tí ì tásìkò pé so ṣùgbọ́n ọgbọ̀njọ́ la ní láti yan ìjọba wù wá. So bàbá yàn níjọ́ kejì ó bó ti mú bàbá yàn ní ìjọ́ tó kọlá, ìjọ́ 29, ó bó ti mú náà. So àwọn ń sìn á yàn ní ìjọ Jímọ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Lẹ́tọ̀ọ́ láti pèpàdé.
Èmi náà ni mo pè pàdé, èmi náà mo pè pàdé. Wọ́n ti pè pàdé sí ìjọ Àlàmísì, ṣùgbọ́n nígbà tí ìjọba àpapọ̀ ní ìsinmi bá ń jọ Àlàmísì, a ní òkè torí pé báwa bá jókòó, àwọn òṣìṣẹ́ ìjọba ń kọ́, àwọn náà wà ń bẹ̀. So láti ní ká fi sí ìjọ Jímọ̀ pẹ̀lú ògo Ọlọ́run á yàn ọba.
Nǹkan táwọn èèyàn rò pé tó lè ṣe adínàgbò òkú fún yín láti dé orí ipò òun náà ní ẹjọ́ tí ó wà nílé ẹjọ́. Jẹ́ lè tàn mọ́lẹ̀ sí nǹkan tó wà nílé ẹjọ́ tí ẹ pẹ́jọ́ lé lórí.
Tí mo pẹjọ́ lé lórí ni pé nígbà tí wọ́n ní àwọn fẹ́ dádé, èyí pé àwọn náà sọ pé àwọn fẹ́ dádé, mo lè rò pé èmi tèmi o, adé Olúbàdàn mo fẹ́ dé, pé mi ò dé adé fìdíhẹ́, torí pé adé tí à ń dé ń sìn yàtọ̀ sí Olúbàdàn ní láàrin Ìbàdàn. Kò ń ṣe, ẹ gbọ́ dáadáa, kò ń ṣe dé táwọn baálẹ̀ ń dé o. Nǹkan àwọn baálẹ̀ lẹ́jọ́ o. Adé tí à ń dé, mo ní kò wúlò fún wa torí pé a lè gbádé lọ sáàfin, a lè múrùkẹ̀rẹ̀ lọ sáàfin, torí pé ọba méjì ò lè sí ìlú. Wọ́n dẹ̀ ní nígbà tó òjò bá sànkó, bó bá dé àsìkò tiẹ̀ láti bó bá dé àsìkò tiẹ̀ náà láti Olúbàdàn, a lè má gbà. Mo dẹ̀ máa pé kí wọ́n sọ wọn bófin mu. Nǹkan kan tí mo lè máa ṣe ni pé tí èèyàn bá fẹ́ fọwọ́ tẹ òfin mi, tí èèyàn bá fẹ́ fọwọ́ tẹ ẹ̀tọ́ mi lójú, kí n gbé lọ sí ẹjọ́, lọ sí ẹjọ́ láti lọ pẹ̀tọ̀ ẹ bá sọ fún wọn kí wọn lè ṣe bẹ́ẹ̀ o, torí pé ó wù àwọn láti máa dádé, kò dẹ̀ wù mí láti máa dádé yàtọ̀ sí ọdún Olúbàdàn tó wà ń bẹ̀ náà. Báwo ló fẹ́ di tánàdì? Tí wọ́n bá ti sọ pé àwọn ò ní ṣe bẹ́ẹ̀ fún mi, èmi náà ní èmi náà gbẹ́jọ́ mi kúrò ní kóòtù ni.
Awuyewuye tá a tó ń gbọ́ ni pé tí ẹ bá dé orí ipò Olúbàdàn kọ́ lọ́sẹ̀ tó débẹ̀ pé ẹ yà ó ẹ rà ó àwọn tó ti jọba yẹn pé ẹ gbàgbé orí wọn nítorí pé ẹ̀yìn òdìdé ilẹ̀ ń sọ sí ẹ̀.
Bó bá wù ọ́, ìwọ ń dé lábàǹkádà ń sìn, èmi ń dé gbòbì. Ṣé mo yọ tiẹ̀ rí kúrò níbẹ̀? Mo yọ ipá dábàǹkádà rẹ kúrò níbẹ̀. Tó bá wọn kálukú dé nígbà tó yẹ pé òfin wà nílẹ̀ pé wọn gbọ́dọ̀ gbé dáàfin, wọn gbọ́dọ̀ mú ìkẹ̀lẹ́ dáàfin. Okun lákàn pẹ̀lú tí wọ́n bá fi gbé ayé wọn. Ẹ̀yìn lè síbẹ̀ torí pé kò tún ní bòfin mu. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbòmí náà.
Kí a tó máa lọ, a gbọ́ pé ní ọ̀sẹ̀ tó kọjá pé àwọn ènìyàn gbọ́dọ̀ ló fún yín yọ̀.
Báwo?
Pé lóòótọ́ ni?
Ń bo ń bàdàn yìí báyìí. Irọ́ pátápátá gbà ni. Nígbàdàn máa ní àyín. Kódà àwọn ayọ̀ lọ́jà, àwọn gbogbo wọn ni wọ́n máa ṣubú bólúwa rẹ̀. Èmi ò kó ọlọ́pàá púpọ̀ káàkiri torí pé ọkàn mi máa ń balẹ̀ láàrin ìlú wa. Kò sí ìgbà tó jọ bẹ́ẹ̀ pé ẹni náà pẹ̀lú ẹni náà pẹ̀lú mi.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀, tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.